Pé kí illusion yẹn ti pọ̀ jù, àti pé misplaced priority, àti pé inferiority complex normally ló àwọn èèyàn níbí, but they are trying to overshadow it with superiority complex just to make some people, just because they are better off than some people that our society have made their quality of life lower. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo gbogbo overview yẹn kẹ́ bá fi round it up.
At the end of the day, aṣọ ńlá kọ́ lèèyàn ńlá.
Ẹ máa ṣe
Ẹni tó bá ní confidence in themselves, you don't need to brag, you don't need to buga, you don't need to do anything. The aura of who you are will always come out no matter what. You can put suit on a pig, a pig is still a pig.
Oh.
So it's at the end of the day, me, mi ò rí nǹkan tó wà valuable ní kéèyàn máa belittle. The value I have for life is in every human being. Èmi ò rí reason tẹ̀yìn máa wo ẹlòmíì tẹ́ máa sọ pé bẹ́ẹ̀ pé wọn ò já mọ́ nǹkan kan kíní. Ṣé ẹ̀jẹ̀ kan ló wà lọ́rùn wọn ni àbọ́lọ̀ kọ́ ló dá wọn? Irrespective of what you think if your value is in what you think you have, then you're nobody, in my own opinion. So ká value àwọn èèyàn much more than things, because at the end of the day.